Fún ẹ̀yin tẹ́ mọ̀ yàtọ̀ láàrin gbogbo ẹ̀sìn tó wà, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta táwa mọ̀ tó wà, Kristẹni, Mùsùlùmí àti ìṣẹ̀ṣe. Ìwà sọ ìyàtọ̀ tó wà láàrin gbogbo òjíṣẹ́ wọn. Gbogbo wọn Mùsùlùmí tó bá mọ̀ tán, tó mọ̀dí tí Muhammadu fi gbóná bí àpárá bọ́bí, kó wá gbọ́tàn tó gbọ̀dí. Àwọn òjíṣẹ́ tí a mọ̀ tí tọ́lọ́run rán sá wa, òjíṣẹ́ tá a mọ̀ tọ́lọ́run rán sá wa, òun l'Ọ̀rúnmìlà. Ṣùgbọ́n Ọlọ́run kọ́kọ́ rán Jésù wá, Ọlọ́run rán Jésù wá, ó rán Muhammadu wá, ó rán Ọ̀rúnmìlà náà wá. According to your story, èmi ò mọ̀ gánú gbogbo wọn. Gbẹ́sẹ̀ mu wá, èmi ò mọ̀ gánú gbogbo wọn. Pẹ̀mí sáwọn pé Ọ̀rúnmìlà ju gbogbo wọn lọ. Ok, nígbà tí ó rán Jesus, ó rán sáwọn ẹ̀yà tó le. Ó rán Muhammad, Jésù ọmọ jẹ́jẹ́ ni, ó rán ọmọ jẹ́jẹ́ sáwọn ẹ̀yà wèrè. Ó rán Muhammadu ọmọ líle sáwọn ọ̀ràn líle. Ó rán Ọ̀rúnmìlà wá, ọmọlúàbí sáwọn èèyàn náà, sáwọn èèyàn náà táwọn náà jọmọlúàbí. Àlàyé rẹ̀ kò le rárá, kò rújú. Ẹ bá bèrè ọ̀fẹ́ dẹ̀ gbọ́, kò rújú rárá. Nígbà ọ̀nà Jésù wá, Jésù ọmọ jẹ́jẹ́ ni, àwọn èèyàn líle ló rán sí. Jésù dé, ó dé Ísírẹ́lì. Àwọn kan ti wà ń bẹ̀ táyé pé oúnjẹkújẹ ni wọ́n, táyé pé wọ́n ṣe sàkámàjẹ, wọ́n fi gbóló àwọn èèyàn. Nígbà Jésù dáàrin wọn, Jésù ń tojúlé sójúlé, ó ń ṣiṣẹ́ ìyanu tiẹ̀. Nígbà iṣẹ́ ìyanu náà rí ká ọkùnrin tí fẹ́ máa gba ẹ̀jẹ̀ lẹ́nu wa, mọ́ ṣe dìtẹ̀ mọ́nu, mọ́ ṣe mọ́rọ́ ẹ̀ lọ́dọ̀ ọba nu. Nígbà wọn mọ́ ẹ̀ lọ́dọ̀ ọba tán ti gbogbo ẹ̀, wọ́n sá ni wọ́n lọ pa, wọ́n sá lù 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 lù, wàhálà ìmọ̀lù Jésù pa ni. Kẹsẹ̀ bí ẹ mú lọ. Nígbà àwọn adùn Jésù pa, Jésù sì ní ọmọ jẹ́jẹ́ ni látọ̀run. Tọ́run àwọn àrùn rọrùn pé ẹ̀yin kí ni mọ̀ burú o, òṣìṣẹ́ jẹ́jẹ́ lára rán sí yín lẹ́sùn kókó ń gbólẹ̀ lù pa. Ó kẹ́ wù ẹgbẹ́ àdìgbòrò ọ̀run ni Ọlọ́run kẹ́ wù ẹgbẹ́ ìgbòrò ọ̀run bí Muhammadu wà mẹ́ o, Muhammadu ṣàgbọ́n tiẹ̀, ọmọ líle ni látọ̀run, torí Muhammadu kọ̀kọ́ jáàmì kankan. Muhammadu wà mẹ́ o, yá dìde. Ó ní Muhammadu, ó ní o, ó ní Muhammadu, ó ní òun Muhammadu ya bọ́ọ̀bì.
Gbégbé ọwọ́ ilẹ̀.
Gbégbé ọwọ́ ẹlẹ̀, Muhammadu gbégbé ọwọ́ ẹlẹ̀. Oníṣẹ́ tó ṣe láyé, ọmọ líle ló látọ̀run tiẹ̀, ọmọ líle Muhammadu látọ̀run tiẹ̀, ọmọ líle ni bọ́ọ̀bì. Ó ní yes, láàrin àwọn gúúsà ló ti mú kó. Ọlọ́run wa sọ fún pé ó yá, ó sàdé délé ayé. Ó ní kí ló afẹ́ gbéṣẹ́ náà ni bí wọ́n ṣe délé ayé nu. Abdullahi àtàmínà wọ́n bá bí wọ́n bí Mọ́kà. Nígbà tí wọ́n mẹ́ dé Mẹ́kà, wọ́n gbógun tì í, ó sá, ó jápa, ó lọ Mẹ̀dínà. Kò kọjá gbogbo ìgbà tó lọ kò kọjá o. Nígbà ó dé Mẹ̀dínà, bóyá sọ fún wọn ni pé Ìsìláàmù kìrìkà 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 kìrìkà, ó sàn ròyìn fún wọn. Báwọn yẹn sọ pé ya ẹ bí àwọn tó lé níjọ́sí wọ́n ṣe wá bá Mẹ̀dínà nìyẹn. Ká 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 bẹ́ẹ̀ wọ́n tún fẹ́ pa Muhammed. Muhammed wò pé Hamza, ó ní mo wà dáadáa, Bilali mo wà dáadáa, Abubakar, Usman, bóò ni ẹ fàdà bóde, ẹ bá dojú ìyàkọ́ yẹn pa wọ́n. Ẹ jẹ́ ibo Muhammadu ti kọjá. Òun lè wá látọ̀run tiẹ̀ ni, gangsta gbogbo ọ̀run ni Muhammed, gangsta ní gbogbo ọ̀run àti gbogbo ọ̀run ló ti lé wá, kèrè bóyá kọjá mi yẹn kan. Wọ́n dẹ̀ jà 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 jà, Muhammadu pa mẹ́ni mẹ́. Wọ́n dẹ̀ kọ̀ǹkà, wọ́n kọ̀ǹkà Mẹ̀dínà. Wọ́n ti wá ní followers. Muhammed wá ń gbé sọ́ọ̀dù lọ́wájú báyìí. Ẹni tí ó bá kú ní ọbẹ̀ sí, ẹ bá bẹ, ẹ bá sọ pé ẹ bá bẹ Muhammadu ọbẹ̀ yín bẹ́yẹn tààrà ni. Wọ́n á kóra wọn dé, wọ́n dé Mẹ́kà, wọ́n tún kọ́ńkà Mẹ́kà. Bìlá lọ gorí Kábà, ó gbẹnu ókè ọlá. Àwọn yẹn èèyàn líle ni wọ́n. Ọlọ́run tún wá ní èèyàn líle sí wọn. Ẹni tó lè kọ́ńkà àwọn nìyẹn. Wọ́n ní ọ̀lẹ́gọ̀ǹpá ló lè kojú ẹ̀kọ́ gìyà ìbí wọ́n sì máa sọ. Muhammadu kọ̀kọ́ jáàmì kankan, tọ́ọ̀gì láti gbogbo ọ̀run. Ìtàn yìí Mùsùlùmí mọ̀ nìyẹn pé Muhammed òun kan fúnra ẹ̀ gangsta burúkú ni. So ìwà tó léwu láti fi kọ́ńkà wọn nìyẹn, torí Ọlọ́run gan vẹ́ẹ̀sì náà Muhammed wá ni, ó bínú Muhammed wá ni, torí pé ó ti kọ́kọ́ rán Jésù wá tí wọ́n lù pa, ọmọ jẹ́jẹ́ ó ti náà yẹn wá, wọ́n dẹ̀ lù pa. Wá wò pé ẹ̀yin mọ̀ yẹn lù pa, ẹ̀yẹ lọ́ba lu Muhammadu láti pé gangsta láti gbòòrò ọ̀run. Ó yẹ lọ́dún náà pa wọ́n dọ́dọ̀ mọ́mọ́ wọn ò rí dọ̀ bẹ́ẹ̀ gbé mọ́mọ́ ngogo kó wà. Bí mọ́mọ́ ṣe kọ́ńkà Mẹ́kà nìyẹn, bí sórí tí wọ́n ṣe lọ nìyẹn. Ìgbà tọ́lọ́ wa rán Ọ̀rúnmìlà sí, tọ́lọ́ Ọ̀rúnmìlà sára náà, Ọ̀rúnmìlà Ọlọ́run ti ní pé ọmọlúwàbí là wa ló ṣe rán Ọ̀rúnmìlà sí wa. Ọ̀rúnmìlà náà sì ni ọmọlúwàbí náà ni, ó rán ọmọlúwàbí sáwọn ọmọlúwàbí ni. Nígbà Ọ̀rúnmìlà jáde, gbọ́ ojú Jésù tani miracle Muhammed ṣe, wọn ò ṣe tọ́nùmìlà. Ẹmọ ìlú tọ́nùmìlà tí wọ́n fi ètùtù Gbálẹ̀ tí wọ́n rúbọ tán ṣe tán túbọ̀ tí táyé ìlú yẹn sí tí ìlú sì gbòmìnira láì ní wàhálà àánú rárá. Táyé kí bọ́lá ọ̀sẹ̀ Ọ̀rúnmìlà sáwa náà, àwọn náà ṣe àìsè náà re, àwọn náà lọ́rùnmìlà pa ni. Ọlọ́run náà òjìṣẹ́ bíi Muhammadu sáwa náà o, tó ń wá bloody. So ibi tọ́rọ̀ wáyé wá ti parí rèé. Nígbà tó bá rán Jésù sáwọn Israel, ó deliver. Muhammadu, Jésù ọmọ jẹ́jẹ́, wọn ránṣẹ́ yà líle, kò rí deliver, wọ́n pa ah. Bàbá God wò pé àwọn pípọ̀ yìí bínú. Muhammadu táyé kó ti ya òye láti gbórun tiẹ̀, wọ́n rán sáwọn àwọn Arab tó rán bàbá kan náà pé náà kú ni wọ́n, Abraham gbogbo wọn, ó dán òun dà ní wọn, ó pa mẹ́ni mẹ́ pẹ̀lú agídí yẹn náà. Ọlọ́run ti mọ̀ pé alágídí àti náà yẹn jẹ́jẹ́ sí wọn, kò rí jẹ́jẹ́, alágídí náà ló jẹ́sẹ́ fún wọn, ó dẹ̀ rí sẹ́ jẹ́. Nígbà tó lọ́wọ́ ara wa ní ọmọlúwàbí tó rọrùn mi là sí wa, èèyàn jẹ́jẹ́, ó sì jẹ́sẹ́, ó jẹ́sẹ́ ẹ̀pẹ́ sùn. Ẹnìyẹn kan ò lọ dẹ̀dẹ̀dẹ̀ mẹ́ta ní pé ayá pa ni, torí pé àwa tí Ọ̀rúnmìlà wa múṣẹ́ fún, ọmọ jẹ́jẹ́ làwa náà, àìsàn ń jẹ̀gbọ̀n. Àfìgbà tí ojú wa títí wọn á gbẹ́sìn wọn dé, táwọn ọmọ jẹ́jẹ́ táwa ń lọ ń gbẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn tán fi force mú wa. Ohun tẹ́ fi mọ̀ rèé, ohun tẹ́ fi mọ̀ pé ẹ̀sìn oníforce ni rèé. Tẹ́ bá láwọn mùsùlùmí tó máa ń kírun, tó máa tó báyìí, tí ogun máa ń kírun báyìí, ìwọ tó bá ń kọjá yóò sì mọ wọ̀ bí kò wọ́n bá wọn kírun, mọ̀ wọ̀ bí kò wọ́n bá kírun. Níjọba tí wàá darapọ̀ mọ́ wọn, tẹ́ darapọ̀ mọ́ àwọn mùsùlùmí tẹ́ ẹjọ́ kírun, tó ìwọ náà bá fẹ́ wà bloody, kó mọ pààyàn, kó kọ́kàn ẹ̀ wọlé sára àwọn bá ń kírun lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwẹ̀ wọn dá mọ́ ìgbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó mọ sápò ń bẹ̀. Tó fi lè wà committed tó wọnú ẹ̀sìn yẹn tán, ìgbà ni wọn náà wá sẹ̀lẹ̀ ọmọ ka àdìtì tí Muhammadu wá, wọn náà wá sẹ̀lẹ̀ ọmọ bí gbogbo Muhammadu náà bó ṣe pa káfíìrì, bí Muhammadu náà ṣe jà, bó ṣe pààyàn. Nígbà tó wà wọnú ẹ̀ tán, tó wá fẹ́ wọnú ẹ̀ sára wọnú ẹ̀, kó wọn bá wọn kàdí tiwọn. Tó pé ìgbà tó wá tó wọnú ẹ̀ tán ni wọn kan tẹ́nu àṣẹ wọn lé àṣẹ̀sìn yìí, àṣẹ kí yóò pa káfíìrì ni, àyẹ̀wò ẹ̀yìn kan ni, àṣẹ kí yóò ṣe gbá, àṣẹ kí yóò ṣàwo ni. So mùsùlùmí tó wá fẹ́ àtakọ̀rọ̀ yìí, tó mo ní mọ̀ èmi mọ̀ pé ó lè látọ̀run, tó ẹ̀ ní ìwà mùsùlùmí ṣe lé, tó ẹ̀ ní gbogbo Arab country fi settle ẹ̀ ń tọ́ lọ́wọ́ rántí wọn, èèyàn líle ni. Tó ẹ̀ làwọn ó sì mú sẹ́yìn wá, ó mú message wọn by force ni, ó impose ẹ̀ lé wọn lórí ni. Muhammed ó impose Islam lé wọn lórí ni, ẹ gba Islam by force ni. Tó ẹ̀ làwọn náà ṣe lé. Ìwọ tó wá fẹ́ àtakọ̀rọ̀ yìí wá sọ wípé dáhùn tí mo fẹ́ kí mùsùlùmí ó dáhùn kó lọ comment ni pé nígbà tí Muhammadu wáyé, só pààyàn àbí ó pààyàn? Ẹ̀ tó ayé pé Muhammadu jagun tòótọ́, ẹ̀ ogun ẹ̀sìn ni, ó jà fún Allah ni, ẹ̀ Ọlọ́run command ẹ̀ kó jagun ni. Ìyìn ní kó èmi ò bọ́ jiyàn yún bẹ́ẹ̀ tẹ́mi fúnra mẹ́rin ni pé ṣé ó pààyàn àbí kó pààyàn? Kí a máa yẹ kó pààyàn fàlà náà, àgbàgbà ó sàpààyàn. But ìwọ tó wà rẹ pé kó pààyàn, ó gbà kó pààyàn, mo gbà fún ọ. Bẹ́ẹ̀ wọ́n tó yẹ kó pààyàn, ṣàlàyé bí Muhammadu ṣe jagun tí ò ṣe pààyàn. Bóyá igi ló fi jà ní o nígbà tí wọ́n ń bọ̀, tí àwọn Usman mọ̀ sọ pé Muhammad jẹ́ ń bẹ́ orí eléyìí dànù, ànábì jẹ́ jọ jẹ́ ń bẹ́ orí eléyìí dànù, ànábì ò ní dúró, jẹ́ ń bẹ́ fúnra mi. So àwa tí Ọlọ́run rán òjíṣẹ́, ó rí wa lọ́mọlúàbí, ó rán ọmọlúàbí sí wa, àwa lọ gbé wa oníwà wọ̀ ìwà wọn ìpáǹlẹ̀ ọmọ tọ́lọ́run rán páǹlẹ̀ òjíṣẹ́ tó wà ń gbòòrò ọ̀run náà, òjíṣẹ́ tó fagbóyè kó tó wá, àwa lọ gbé wa àwọn páǹlẹ̀ ọmọ tá a kọ́ rán Jésù sí tí wọ́n lu Jésù pa. Níta ìmọ̀ pé wọ́n sán lórí gan ọmọ ẹ̀yìn Jésù gan lọ́kọ̀ sọ pé irọ́ Jésù ẹ̀yà gèmágbélébù ẹ̀ èwo ló da Jésù inú wọn yìí? Júdásì. Níta ẹ̀ jẹ́ mọ̀ pé èèyàn wèrè, èèyàn rán ní rán dandan dandan, èèyàn líle ni wọ́n nìyẹn. Àwọn ọmọ ìyá ànàbí, àwọn ọmọ bá rẹ̀ ló lè kó ní Mọ́kà ní wọ́n fẹ́ pa ànàbí, ló sá lọ Mọ̀dínà. Nígbà tó dé Mọ̀dínà làdínà sọ pé irọ́, èmi ẹ pa mi bẹ́sẹ̀ pa bọ̀dá mi Jésù tí yín bàjẹ́. Abusa ìdájà ẹ bílà kódà bóde ẹ wá fi ń wé àwa tí ọmọlúwàbí tá a pa òjíṣẹ́ yẹn kan rí, tá a bá òjíṣẹ́ yẹn kan fa wàhálà rí, àwa fẹ́ wá máa wu ìwà àwọn ẹranko.